Àwọn wèrè rèé o. Ẹ jọ̀ọ́ o, ibo lẹ ti káwọn wèrè wá o? Sunday Igboho ti dolóṣèlú, kóòtù yá, kóòtù yá o. Sunday Igboho ti tẹ̀lé Tinubu o. Kóòtù yá o. Sunday Igboho ti tẹ̀lé Tinubu. Sunday Igboho ti di olóṣèlú o. Kóòtù yá o. Àwọn wèrè rèé o. Ibo ni wọ́n ti ṣí wọn lẹ̀? Dókítà wo, nọ́ọ̀sì wo ló wà ń ṣáàjì wọn tó gbà kí wọ́n jáde? Kí ló dé tí gateman ò tilẹ̀kùn dáadáa? Àwọn wèrè rèé o. Àwọn wèrè ti tú síta o. Kóòtù yá, Sunday Igboho ti tẹ̀lé Tinubu, kóòtù yá o. Àwọn eléré ibú rèé o. Wọ́n ní Sunday Igboho ti tẹ̀lé Tinubu, kóòtù yá. Àwọn aṣièrè rèé o. Àwọn wèrè rèé o. Ta ló ṣí wọn lẹ̀? Ta ló ṣí yín lẹ̀? Ẹ̀yin aláyé fọ́, aláyé ṣá málámálá, aláyé rún bí aṣọ inú agbọ̀n. Ẹ̀yin wèrè, ẹ̀yin tí wèrè yín ti gbókun, ẹjọ́ ilẹ̀ ti ṣú. Ẹ tó fẹ́ sùn kó lọ sùn o. Mo fẹ́ ṣẹ̀fẹ̀ ni o. Ìyá kan send message sí mi, ẹ pè mí lọ́la. Mo busy. Ẹ̀yin náà ẹ sọ pé mo ti busy, mo busy ni. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wókùn, ẹ bá wa wókùn. Àwọn wèrè tí wọ́n ti já o. Wọ́n ní Sunday Igboho dolóṣèlú, ó tẹ̀lé Tinubu. Ìyá aláya yín ni kò bá tẹ̀lé, ẹbí bàbá yín ni kò bá tẹ̀lé. Ó dàbí ẹni pé ẹ ti ya wèrè, ẹ ti sínwín, ẹ̀rẹ́ ní fún yín lágbo yín. Sunday Igboho ní ọ̀rọ̀ kan tó sọ, wọn ò dìbọ́ǹkì ẹ̀. Wèrè ń ṣàwọn tó ní ẹ ti sínwín, ògún gbọ́. Ìyá aláya yín, ibo lórí ibú yín wà? Gbàtàwà ń sánná ní ara kiri, ṣe bẹ́ẹ̀ ṣan lọ bí odò ni. Èmi fẹ́ ṣẹ̀fẹ̀ ní o. Ilẹ̀ tí ṣe bá fẹ́ sùn kó lọ sùn o. Àwọn olórí ibú ìbò fẹ́ fi pa ṣáyé o. Olórí ibú yín, ìyá aláya yín, nígbà tí Sunday Igboho, Yorùbá Wuyì, tá à ń sọ́nà ní ara kiri, bó nìyá yín wà? Ẹ bá mi ṣí ẹ fídíò yìí kó kàn wọ́n o. Yorùbá Wuyì lórúkọ mi o. Kóòtù yá o. Wọ́n fẹ́ gbé Sunday Igboho lọ kóòtù. Àwọn ẹni òfò, àwọn ẹni àdánù, àwọn awáyé wá pasán, awáyé má ṣe rere. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ thumb up lórí ìṣẹ̀lẹ̀ bá ti ń wọ igbó ẹ tẹ̀ ń kí mi. Ẹ̀ka ẹ̀ka sàn, ẹ̀ka lẹ́kùn dédé àsìkò yìí according to the time tí òyìn bá bá yín. Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì ni mò ń jẹ́ ní 31st of January 2026, ọjọ́ 31 oṣù kínní ọdún 2026. Ibo lélẹ́rí ibú yín wà nígbà táwa ń fòrò ara kiri, tá à ń sọ́nà ní ara káàkiri? Ibo nìyálàyà yín wà nígbà tí ìyá Sunday Igboho kú? Ibo nìyálàyà pùrọ̀ yálàyà yín wà? Sunday Igboho, ẹ tí rí nǹkan kan. Sunday Igboho ní lóòwò ẹ gbọ́ lẹ́nu ẹ. Ṣé àwọn bàbá Èkìtì, bàbá Èkìtì ń ṣẹ̀mí wọn ní bàbá Èkìtì bọ́ta, ó ní Sunday Igboho sọ bẹ́ẹ̀. Ó dá, èmi sọ pé ó sọ bẹ́ẹ̀. Èmi sọ wípé Sunday Igboho sọ bẹ́ẹ̀. Wọn ní àwọn bàbá Èkìtì ń bọ́ta, wọ́n ń defend Sunday Igboho pé kò sọ bẹ́ẹ̀. Ó dá, èmi sọ pé ó sọ bẹ́ẹ̀. Yorùbá Wuyì lórúkọ mi. Sunday Igboho sọ, ó yẹ lọmọlọ́pàá wa. Wèrè ọwọ́ ara yín. Níjọ́ kìíní àná tí mò ń pariwo fún yín wípé ẹ má jẹ́ kí àwọn olóṣèlú kí wọ́n gba Sunday Igboho lọ́wọ́ wa. Ẹ gbọ́ ni, ẹ gbọ́, ẹ gbọ́ tó létí òdùn yín, ṣùgbọ́n ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Níjọ́ kìíní àná tí mò ń pariwo fún yín, ẹ má jẹ́ kí olóṣèlú gba Sunday Igboho lọ́wọ́ wa. Máa yìí ní clean mind. Ó jáde tán fún ilẹ̀, ó fi ilé, ó fọ̀nà, ìyàwó, mọ́tò yìí, gbogbo ẹ̀, everything. Ọlọ́rọ̀ ní Sunday Igboho, kò ń ṣe olówó. Ó fi everything lẹ̀ láti wá join tálíkà èmi àti ẹ. Mo sọ fún yàrá mi, sọ fún yín lórí péjì Yorùbá Wuyì yìí, mo ní ẹyẹ kan Sunday Igboho má gbélébù tó mo ṣe ń wá editor tí wọ́n bá mi máa edit àwọn fídíò náà, wọ́n bá mi máa kọ àwọn nǹkan síbẹ̀, àwọn fídíò tí wọ́n ti ṣe, tí wọ́n bá mi máa gé. Mo ní ẹyẹ ẹ má yẹ kí àwọn olóṣèlú gba Sunday Igboho lọ́wọ́ wa.
Ẹni tó bá mọ iyì wúrà la máa tà fún. Òǹbí ni ò tó ń wo ni. Tí Sunday Igboho bá campaign fún Tinubu lẹ́nìí, n tó pe ló ṣe. He is over 18. Tí Sunday Igboho bá campaign fún Ládọjà lẹ́nìí, kábíyèsí o, n tó pé Sunday Igboho ni Sunday Igboho ṣe. He is over 18. Ọmọ tá a bí nínú tó bá ti kọjá 18 years, ó lè decide. Ah, ah, go live lórí TikTok. Ó lè decide nǹkan tó fẹ́ ṣe. Sunday Igboho decide láti sọ pé Tinubu kìíní kan, even though mi ò gbọ́ lẹ́nu ẹ̀, ó decide nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá wá, ẹnìṣó ń court. Òfin tó bá mú Sunday Igboho ní kóòtù, ẹnìṣó, àwọn náà ready àti tẹ̀lé yín. Òfin tó mú Sunday Igboho láti má lè decide nǹkan tó fẹ́, ẹnìṣó. Ẹ̀yin tẹ́ ti ya wèrè torí yín ti yí, tẹ́ ẹ̀rẹ́ ní bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀ ń jà fómìnira ilẹ̀ Yorùbá? Olórí ibú, ẹni òfò, ẹni àdánù kan ń sọ wípé Nnamdi Kanu kò sówó tí wọ́n máa play voice yẹn, máa wá analyse, máa gé ní kékèké, máa wọ̀n ẹ́ lépè. Nnamdi Kanu kò sówó tí wọ́n fi lọ́tán, ẹ lóun ò gbà. Àwọn tó máa mọ wọ́n yẹn ń jà fún ìran nìyẹn. Olórí ibú nìyẹn. Ṣùgbọ́n kó níwọ náà so mọ́dì àbóbò ló wá ń di ẹni tó nírèsè. Sunday Igboho wá sọ pé òun ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ ò lè parun. Ó yá, Mr olórí burúkú tó sọ̀rọ̀ nínú voice note yìí, síwájú ká tẹ̀lé ẹ, síwájú Yorùbá Nation ká tẹ̀lé ẹ. Mi ò tí ì ṣe show o lórí voice yẹn o. Èyí tí mò ń ṣe yìí, preamble ni. Tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀yin wèrè méjì tẹ́ sọ̀rọ̀ yẹn, tí n bá mú yín sọ́wọ́, ẹ̀jẹ̀ yín á lábà. Ó yẹ ẹnì ṣó ń kóòtù. Ọdún 2 tí wọ́n fi ti Sunday Igboho mọ́ Benin Republic ló lẹ fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ọdún 2 tí Sunday Igboho fi wà nínú ẹ̀wọ̀n ní Benin Republic, èyí lẹ fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ṣé mo bí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ṣe ń jẹ? Ẹ mo bí wọ́n ṣe ń mu? Láàárín ìgbà tí Sunday Igboho wà ní Benin Republic, kọ́ lẹ gbé ẹ̀wọ̀n bá ń kọ́lé wá. Tí yẹn tó bá gba ní ògiri wọlé báyìí, òun á bẹ orí Aláàfin báyìí ni, òun á bẹ orí Ọ̀ọ̀ni báyìí. Mi ò pariwo abẹ́ ẹ ti sanwó, ẹ ti ya wèrè ni. Mi ò pariwo fún yín nígbà yẹn pé ọmọ Yorùbá, ẹ jẹ́ àní sùúrù. I could remember pé mo pariwo fún yín pé ẹ má kan Sunday Igboho má gbélébú ègé ni. Jésù sọ wípé Kìrìsìtẹ́nì tó bá ń hùwà ẹ̀ṣẹ̀ nísìn, ó ló ń tún nǹkan má gbélébù ni. Ẹ̀mí olódì mo pariwo fún yín. Ǹjẹ́ ẹ dáhùn? Ẹ wá lọ gbé àwọn èèyàn wá, ẹ wá ń ṣe show party 1 to 1 million fún Sunday Igboho. Ẹ wò, tára alẹ́ bá sọ pé òun ò bá ní ṣe, a lè máa bára àdúgbò ṣọ̀rẹ́ ẹ̀. Tí Sunday Igboho bá sọ wípé òun ń tẹ̀lé Tinubu lọ, òun ló decide. Kẹlòmíì náà pick ẹ̀ up níbi tí Sunday Igboho bá dé. Ṣebí yóò bá ní gbogbo wa gbọlọgbọlọ dẹ̀ ló wà lábẹ́ tí yín tẹ̀ ń sọ̀rọ̀ yẹn náà, àbí pẹlẹbẹ ló wà nídìí yín ni? Abẹ́ ti ya wèrè ni. Ẹ rò bóyá Tinubu gọ̀? Ẹ rò bóyá àwọn olóṣèlú gọ̀? Tí bá sọ fún yín pé àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò ní wọná, ìyẹn tí iná bá wà, because I don't believe pé iná wà níbì kan. Tí iná bá wà, Nigeria politicians wọn ò ní wọ iná. Kò sí ohun tó fẹ́ mú wọn wọná, kò sí nǹkan yẹn, wọn ò lè wọná. Tó rágùntàn wọn rí sèédù bẹ́ẹ̀ kó tó gbaṣu lọ́wọ́ yín. Wọ́n rí yín ní Ṣàngánmú, wọ́n rí yín ní Súlè, wọ́n rí yín ní dọ̀dọ̀dọ̀ǹdọ̀ dọ̀ǹdọ̀sì. They know how to play their game very well. This is what I told you guys last time. I said Tinubu is a smart man. Tinubu is smart. Any opportunity tó bá ti lanu láti ọ̀dọ̀ ọ̀tá, tó bá jẹ́ lọ́pọlọ pípé, wàá grab opportunity yẹn ni. Àwọn opportunity tó lanu láti ọ̀dọ̀ àwa Yorùbá, àwa Yorùbá nation tó sọ pé àfẹ́ Nàìjíríà mọ̀, wo ni bẹ́ẹ̀ ṣe ń ṣe show fún Sunday Ìgbòho.
Mo tún sọ to the extent wípé àsìkò tá a wà yìí, mo ní àwọn olówó ẹni tí bá ń tẹ̀lé mi láti ilẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ, bí bá parọ́ kí n máa bá mi kọ́ sí comment àbí mo á sòótọ́. Mo ní àwọn olówó, àwọn ọlọ́rọ̀ tó jẹ́ ẹgbẹ́ olóyè Sunday Igboho, mo ní wọ́n á máa pè pé kí ló sún ẹ débi tó wà yìí. Mo ní kò wá ní ìdùn bí nǹkan bíi pé kí wọ́n lọ gbé fídíò orí ibú, fídíò tẹ́ ń ṣe nígbà yẹn, tẹ́ fi ń pè ní Sunday Ọ̀kọlà, Sunday Kútọ́nù, ó gbówó jẹ, ó kówó náà. Ìkan lòun fún ní ₦500,000, òun fún ìyàwó ní ₦500,000. To hell with you and your ₦500,000. Mi ò sọ fún yín nígbà yẹn tẹ mú Sunday Igboho lọ́wọ́, tẹ ń tẹ ń tẹ ń tán ring light fún. So àwọn olóṣèlú, wọn á jẹ́ kí Sunday Igboho lose lọ́dọ̀ tiyín, kó tún lose lọ́dọ̀ tiwọn náà. Dey play. Nígbà tí Sunday Igboho bọ́ta pé ẹ ní ṣe rally, mo sọ pé mi sì ṣe show yìí, mo sì máa jókòó nílé báyìí, máa sọ orí burúkú ọ̀rọ̀ fún yín, màá wá jù sórí, màá wá jù síta. Ẹni tí bàbá wa ẹ bá fẹ́ ṣe rally, tẹ́ bá fún Yorùbá Nation, a máa yìnbọn fún yín látẹ̀yìn ni. Olórí ibú yín ṣe bẹ̀rẹ̀ sí ní play fídíò yẹn, àbẹ́ play fídíò yẹn. Ó tún wá sọ̀rọ̀ kan nísìnyí, ò tiẹ̀ gbọ́n tó sọ, ṣùgbọ́n ẹnìkan sọ pé ṣẹgbọ́n tán sọ pé ẹ Tinubu ni kinní kan, Tinubu la ká máa tẹ̀lé kinní kan, ẹni tó bá lè dá wa mú kó wá mú wa. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí yẹn káàkiri, ẹ máa kéku ni o. Una go explain, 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 explain tire, no evidence. Ẹ kéku ni, ẹ máa fẹ́ sunkún pa. Ẹ fi Sunday Igboho wé Nnamdi Kanu. Àwọn ọmọ Ìgbò ń fún Nnamdi Kanu. Ẹ wo Samuel Ekpa kó tó di pé wọ́n mú. Ẹ wo bó ṣe fresh bí today's bread. Ó fresh bí búrẹ́dì Àgègè ni. Tó bá ń gbọ́ bread wey hand never touch, ó ń lọ gym, bẹ́ẹ̀ ló ń fẹ̀ láyà, ló ń fẹ̀ lọ́rùn, ló ó láwọn kan tó máa gbé, tó máa jí owó, àwọn olè kan tó máa jí owó gbé, tó yẹ pé máa sọ pé òkè pẹ̀lú owó tó gbé yìí o, kíní kan kíní kan, á lóun á lọ sẹ́wọ̀n, òun á dé ni. Kíní kan lọ sẹ́wọ̀n. Samuel Ekpa, ọdún 6 ó pé tán lójú ẹlẹ́mìí. Ìjọ òní Sunday Igboho join wa ná? Ọdún 4 ti kọjá lẹ́yìn odi. Ìyàwó Samuel Ekpa, ìyàwó Nnamdi Kanu, wọ́n ń fún wọn lówó, wọ́n ń fund àwọn family wọn. Àwọn ọmọ Ìgbò sọ pé àwọn ò fẹ́ kí DSS fún Nnamdi Kanu lóúnjẹ gbàtí Nnamdi Kanu wà lọ́dọ̀ àwọn DSS. They were paying ₦2 million every month. ₦2 million ni wọ́n ń san ní oṣooṣù fún owó oúnjẹ Nnamdi Kanu. Ẹ jọ̀ọ́ o, ọmọ Yorùbá àtàtà, èló lówó oúnjẹ tẹ́ ń fún Sunday Igboho? Ẹ lè bá mi kọ sí comment section. Èló ni owó oúnjẹ tẹ́ ń fún Àdìsá ọmọ Aládìkún? Èló lowó oúnjẹ tẹ́ fi ránṣẹ́ sí àwọn ìyàwó ẹ̀? Bàbá Akíntóyè, bàbá over 90, èló lowó oúnjẹ tẹ́ ń send sí bàbá yẹn? Owó ilé ńkọ́? Gbogbo owó pension bàbá yẹn tó yẹ kó máa fi jẹun, tó pé ó ń jà fún orílẹ̀-èdè Yorùbá wọ́n fi ń sanwó ilé o. Ìyàwó wọn tó jọ ń pa, tó jọ manage, ìyàwó wọn ti kú. Lára ẹ̀yin wèrè yìí tẹ́ ẹ̀ ń sunkún nísìn, ẹ̀yin náà lè lọ gbéyàwó bàbá ẹni. Bàbá Akíntóyè fẹ́ nìkan pamọ́ ńgbà kan, àbọ̀ fẹ́ nìkan, àbí ìyàwó wọn kan kíní kan kíní kan, lè gbé bàbá wá sórí íńtánẹ́ẹ̀tì, ìyàwó bàbá wá sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ ń ṣe bí olórí ibú nígbà yẹn. Èmi mọ̀ pé yóò mọ̀ ọ́ lẹ́yìn, yóò mọ̀ ọ́ lẹ́yìn. Ọ̀rọ̀ Sunday Igboho yìí yóò mọ̀ ọ́ lẹ́yìn. Àjàǹtí ẹ pé yóò mọ̀ ọ́ lẹ́yìn, yóò mọ̀ ọ́ lẹ́yìn. Ọ̀rọ̀ Igboho yìí yóò mọ̀ ọ́ lẹ́yìn. Àjàǹtí ele, àjàǹtí ele. Ẹ fẹ́ ké kú. Tó bá wù Sunday Igboho kó lọ ṣe APC, tó bá wù Sunday Igboho kó lọ ṣe PDP, tó bá wù kó lọ ṣe LP, gbogbo party tó bá wù ní kó lọ ṣe. Ẹnu yín bòròbò bẹ́ẹ̀ ní làákàyè ni. Bí wọ́n bí yín, bí wọ́n gbé yín kaná ni, báwọn tó dẹ̀ jódodo fún yín, bóyá wọ́n ń tògbé ńgbà yẹn ni, bí wọn ò mọ́dòdó yín jiná ni, I don't know. Ẹ̀yin ṣe jákujàku. Tó bá wọn Sunday Igboho kó lọ join ni lẹ́yìn APC, kó campaign fún APC, kó campaign fún PDP, Kó tún campaign fẹ́ lópin opinion ẹ̀ ni. Ẹnu òfo yìí ẹ fi léèyàn kó lára máa yẹn. Ẹ̀yin ilẹ̀ sọ pé Saheed Òṣùpá ń gbà kan, Saheed Òṣùpá ẹni kínní kan ó dalẹ̀, ẹ kò ń ṣe bí olórí ibú, ẹ ló dalẹ̀ Sunday Igboho, àbí kí lè sọ pé ó ṣe ń gbà yẹn náà? Bẹ́ẹ̀ ṣe mú Saheed Òṣùpá sọ́wọ́ nígbà yẹn náà nẹ́tẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú Saheed Òṣùpá. Mi ò pè yín, mi ò bẹ̀ yín, mi ní kẹyẹ ṣe bí olórí ibú. Ìwà orí ibú kò ní gbé yín débi kankan. Ẹ gbọ́, ẹ gbọ́, torí ẹni òfò ní yín, kò yí kò ẹ lè gbọ́. Ẹ wá ń sunkún Sunday Igboho, ó sì ẹ jẹ́ yín Tinubu. Ó má wulẹ̀ join Tinubu. Tó bá wọn Sunday Igboho kó lọ join. Mi tiẹ̀ fẹ́ mọ tí mo fẹ́ sọ. Máa play àwọn voice note yẹn. Orí yín tó fẹ́ burú, tó fẹ́ fi ṣèbẹ̀ ẹ̀fọ́ yẹn, orí yín ó fẹ́ burú, ó fẹ́ fi ṣe ọbẹ̀ ẹ̀fọ́ now. Ẹ má bínú, ẹ̀yin tèmi, torí Ọlọ́run. Suratu UNICEF náà fún Sunday Igboho. Ẹ̀rí Sunday Igboho now, Sunday Igboho, bàbá Ládọjà, kábíyèsí bàbá, àwọn ni wọ́n ṣe ọ̀nà tí Tinubu fi Sunday Igboho kalẹ̀ àtàwọn lọ́ba lọ́ba. Bàbá Ládọjà, ọmọ ìlú wo bàbá Ládọjà? Ọmọ party wo bàbá Ládọjà? Ṣé APC ní Ládọjà? Àlẹ́ ẹ ti fọ́ fún ẹgbẹ́ mu, orí yín ti yẹ̀. Ṣé APC ní Ládọjà? Ládọjà kì í ṣe APC, right? But Ládọjà ni ó rèsì Sunday Ìgbòho. Sunday Ìgbòho wá bọ́ta nínú àhámọ́ lẹ́yìn ọdún 4, tẹ blacklist ẹ, tẹ bu, tẹ ṣe gbogbo oríṣiríṣiríṣiríṣi tẹ ṣe fún. Ó wá jáde, ó lọ sẹ́wọ̀n dánwò. Mo sunkún, ojúlówó rán mi níṣẹ́ mọ́. Ojoojúmọ́ ni màá bọ́ta ìjọ tó wí ọlọ́mọba Tinubu bá wa fi Sunday Igboho kalẹ̀. Ọba Tinubu àti bí èèyàn bí ó ti lé ń 40 èèyàn tó send fídíò yẹn sí mi bẹ́ẹ̀ pé mi ní sọ̀rọ̀. Èní ó ṣe mí lára pé ọ̀làgbọ́n fẹ́ ṣe ṣóò yìí. Èní ó ṣe mí lára pé kí n sọ̀rọ̀ ni. Ẹ wá bọ́tẹ̀ kéyìn síta bí ẹran sísun. Ẹni Sunday Igboho sọ pé ẹ Tinubu ẹ̀rẹ́ kíní kan kíní kó sọ. Ó yẹ lọmọ ọlọ́pàá, ẹnì ṣó ń court. Ẹ yẹ ká lọ sí court. Bí Sunday Igboho ṣe ní right sí opinion ẹ̀ ọ nǹkan tó fẹ́ ṣe, ẹnì ṣó ní court. Ẹ kọ́kọ́ play fídíò yìí. Àwọn ọmọ àlè méjì kan wà níbí. Mo kẹ́yìn tẹ̀ kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Ẹ Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ayé là gbé àbẹ̀ nílẹ̀ mọ̀ mí sí àbí kò sí wàhálà, whatever tẹ bá mọ̀ mí sí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ àlè kan. Wọ́n lẹ́nìkan jẹ́ Gold. Ẹ̀yin tẹ́ bá mọ Gold yẹn, ẹ send picture ẹ̀ sí mi. Ẹni tó sọ̀rọ̀ yìí àti ìkan tó pẹ̀lú bàbá sójà tó yẹ kẹ́ ti kú sójú ogun. Ẹni ó sójà lẹ pera yín, ó yẹ kẹ́ ti kú sójú ogun because ó sójà yín tẹ́lẹ̀ jẹ́. Wọ́n pa ọmọ Yorùbá, ẹ bá wa bọ́ta. Sunday Igboho tó bọ́ta lẹ wá fẹ́ máa ó sójà. Ẹ jẹ́ kó rí fapò ó sójà. Ẹ jẹ́ kí orí kó fa. Èmi ò kí ń bá àgbàlagbà o. Èmi ò kí mi kì í bú àgbàlagbà. Mi dẹ̀ kí láìkí máa bú àwọn àgbàlagbà. Èyí náà mọ̀ lórí page mọ́ ní àwọn bàbá wa ni, ẹ má bú wọn. Ṣùgbọ́n gbàtà àwọn bàbá wa bá believe pé àwọn kan lè mú àwa tá a jẹ́ àwọn ọmọ kọ́ máa fún wa ní lashes nídìí. Àwa náà ti dàgbà, bàbá, a ti dàgbà. Ẹ tẹ́ wa lórí show yìí, we have almost 300 people watching. Ẹ bá wa tẹ thumb up lórí ẹ̀ka tó gbé fídíò yẹn wá tó máa fi yẹn ṣe nǹkan míì. I don't need to be reminding you guys every day pé ẹ bá wa tẹ thumb up lórí show. A ní láti máa remind ara wa. Ẹ bá wa tẹ̀, à ń dúró dè yín, à ń dúró dè yín kí ẹ fi bá wa tẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní, because mo fẹ́ ṣe ẹ̀fẹ̀, mo dẹ̀ fẹ́ àyà eré. Kí lẹyẹ ń bẹ́yẹ ṣe tẹ́yẹ ń tù yẹ ẹgbẹ́? Eré kí ni ẹyẹ ń bá ẹyẹ ṣe tí ẹyẹ wá ń tu ìyẹ́ ẹyẹ ẹgbẹ́? Kí ló fàrífín láàrin àti Sunday Igboho? Ẹ ponú gan o. Ọlọ́run, orí yín ò pé rárá. Àwọn fídíò àwọn tó bá ti ní picture Yìí tó pé ẹ bá mi power tap lórí TikTok náà, kalẹ̀ bá rí yín gbé wọlé. Tẹ́ bá power tap lórí TikTok, a lè rí yín gbé wọlé. Mi ò dẹ̀ rí nǹkan tí mo lè ṣe sí mi tí ẹ mọ̀ nípa ẹ̀, mi ò mọ̀ nípa ẹ̀ rárá. Eré kílẹ̀ yẹn ń bẹ̀ yẹn ṣe tẹ́yẹ ń tù yẹ ẹgbẹ́ ó ga. Yorùbá Nation yìí, àrífín wà nú ẹ̀ gan o, àrífín pọ̀ nú ẹ̀ gan. Tí n bá rí èèyàn wọ̀nyí tó bá ń sọ̀rọ̀ sórí Sunday Igboho báyìí, ó má dà pé kí n pàdé yín one on one, one on one gbà, kí sáré kó fún yín kórí kẹ́ mọ̀ pé orí ta fi ṣèwé ó sì wà lọ́rùn. Ó máa ń mi kíkan rí yín kakànjọ kójúkojú báyìí, orí yín tó fẹ́ burú, tó fẹ́ ṣèbẹ̀ fọ́ yẹn, àkànjẹ́ kẹ́ ẹ mọ̀. Sunday Igboho bá jẹ́ ọkọ tiẹ̀, tó bá jẹ́ bàbá ẹ̀, tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́ àbúrò ẹ̀, wàá ní kó lọ kú sẹ́yìn òdì fún àwọn aláràkà, àwọn aláìmoore. Wọn wá ní Bàbá Èkìtì bọ́ta, Bàbá Èkìtì ń defend pé olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀. Yorùbá wuyì lórúkọ mi. Sunday Igboho sọ bẹ́ẹ̀, lọmọlọpàá ẹnì sọ ní kóòtù. Ẹ ti ya wèrè àbẹ́ ẹ sínwín. Ó yá, ó sọ. Ó dà tí ó bá tẹ̀ wá sọ, mo bá sọ. Tí Sunday Igboho bá sọ, Yorùbá wuyì ayé làgbàbẹ̀ ni mo bá sọ. Ẹ lọmọlọpàá ẹnì sọ ní kóòtù, ẹ ti ya wèrè. Tinubu tó fi sílẹ̀, ẹ rò bóyá torí Ọlọ́run Tinubu ṣe fi sílẹ̀. Dey play, dey play. Akànbí, nǹkan tẹ́mi kan máa sọ fún yín ni pé security ilẹ̀ Yorùbá ẹ̀ tí ì bá mi ṣe é pé èmi ò lè má pè yín. Àkànbí ọmọlódò dẹ dádì mi, ọmọlódò sledgehammer. Security ilẹ̀ Yorùbá, ẹ bá mi gbé fọ́mọ Adéyẹmọ. Ẹ bá mi gbé fún ọmọ Adéyẹmọ òòṣà. Ẹ bá mi gbé fún Àdìsá ọmọ aládìkún, ọmọ Ìgbòho mọ̀rẹ́. Ẹ bá mi gbé security ilẹ̀ Yorùbá fún un. Mo pẹ́ ń gbìyànjú níwọ̀nba tí yín o, torí ìdí méjì kọ́, torí tá a bá sọ pé ó máa ya líìbù, tó bá lọ ya lóòrò ni, àwọn wèrè yìí ti ready wa kalẹ̀, wọ́n ti gẹ̀gùn, wọ́n lè ya wọlé ní 2026 tá a wà yìí at any time. Wọ́n lè ya wọlé ní 2027, kò sẹ́ni tó máa mú wọn sí. Káwọn náà ti ready kalẹ̀. Ìwọ tó dẹ̀ fẹ́ gbàbọ̀dé náà pé Sunday Igboho láti gbàbọ̀dé fún máa ready àtìkù o. Kí yín òun ṣèpè nígbà tí sàsí ẹ̀. Àwọn tí wọ́n pa lókè ọ̀dẹ, tí wọ́n pa lẹ́kìtì, tí wọ́n pa lọ́yọ̀ọ́, tí wọ́n pa lóńdó, wọ́n máa fà ẹ́ lẹ́sẹ̀. Ogun gbọ́ ní fi yín lẹ̀. Bí èpè bí èpè láti máa bá yín sọ̀rọ̀ lójoojúmọ́. Ìyá mi kú, mi ò lè wálé wá sìn ìyá mi láyé Buhari. Ojú náà lè wùrà wùrún. Ayé Buhari ní Sunday Igboho jáde tó ní kò sí ní tó jọ́sẹ̀. Tinubu gan wọlé, Sunday Igboho wá sìn yẹ. Preparation tó yẹ kó máa la màálù mọ́lẹ̀ lọ́tùn lọ́sì, kó ọmọ olóòkú kó sọ̀pàkọ́ sẹ́yìn báyìí, kó máa ṣe báyìí, kí gbogbo àwa yìí ká wà ń bẹ̀, ká gẹ̀gùn àyà síbẹ̀. Hey, á lọlé lọ sí yẹn, olóhùn aṣàlọ́lé níṣẹ́ ó lọ ẹ mẹ́wàá pípé yóò dá agbàwẹ̀ títí débi pàfẹ́ ní ọ̀fà tó pé ń lọlé. Ó lọ́n bá wa sọmọkùnrin yìí, ó lọ́n bá wa sọmọkùnrin. Ibo lórí ibu yín wà? Ẹ̀yin ilẹ̀ ṣiṣẹ́ pé kò lè wọ Nàìjíríà. Tinubu tún wá fi sílẹ̀, ó wá jà wá sọ. Ókè, bí Tinubu ṣe fi sílẹ̀ yẹn, kó kàn bọ́ta ni pé Tinubu bó ṣe fi ń sílẹ̀ yìí, òun máa ṣe kí kó máa bẹ̀rẹ̀ sí níbú Tinubu. Ẹ ti ya wèrè sà. Ẹ má bínú, ẹ̀yin tèmi o, ẹ má bínú. Ẹ ti ṣe kí ni mo sọ fún yín? Ẹ ti ya. Ẹ yẹ ká gbọ́rọ̀ tán sọ̀rọ̀. Àwọn wèrè, àwọn wèrè somebody, àwọn awáyé wá gold yẹn, ẹ bá mi wá, ẹ bá mi wá picture gold o.
Battery 60%.
Èyí tó pẹ̀lẹ́ ní gold, ẹ bá mi wá picture ẹ o, kí tiẹ̀ lè bá àtàmọ́ mi lọ́wọ́ ni, kò ń ṣe nǹkan méjì o. Ẹ bá mi wá picture ẹ, a máa fi picture ẹ ṣe fún, a máa fi ṣe show, a máa fi picture ẹ, a máa fi ṣe show. Kí ló dé? Àwọn olórí ibú ẹni òfò, àwọn awáyé wá ṣì èrè. Sunday Igboho campaign fún Tinubu. Kò bá lagi mọ́ Tinubu lórí ni, bó ṣe wọlé yẹ kó yẹ kó mú gi ni, kó wá fọ́gi mọ́, kó máa wá fọ́gi mọ́ Tinubu lórí pé ó ti fi òun sílẹ̀ o.
Jago.
They are flagging.
Tí bàbá Akíntóyè àti Ìgbòho tán bá ṣe dáadáa, Onítìrí ò ní jáde náà.
Kò rí ibú dákẹ́ kókó sì dànù àṣìírè. Ta ló ń bá ẹ sọ̀rọ̀? Wọ́n ní wọ́n ń flag, kọ́ bẹ̀rẹ̀ sí ní flag. Ẹ̀yin tẹ́ wà lórí ṣòro tó bá wa kọ comment.
Mi ì fẹ́ wojú anybody pé wọ́n flag mi. Mi ìran ìyá yín iṣẹ́ tó bá pèèyàn mẹ́rin ibi mo máa ṣe show yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní ká má jẹ́ kí wọ́n já show yẹn wá ní ká bá wa kọ́kọ́ mẹ́tò, bá wa tẹ thumb up yẹn, bá wa share fídíò yìí, kí engagement yẹn máa lọ, kí YouTube lè máa mọ̀ pé ẹ o lórí show àfẹ́ kí ni máa fa ajá tí máa ráyè máa fà yànnàyànnà ni. Mi ní fàájà nìkan fún yín, máa fà bútẹ̀bùtẹ̀ fún yín lálẹ́ yìí. Mo fẹ́ record tí máa gbọ̀n yín lépè ń bẹ̀ ni tẹ́lẹ̀. Mo àwọn ẹ ti ya wèrè. Tó bá àwọn Sunday Igboho kó lóun fẹ́ lọ ṣe PDP, kó lọ ṣe LP, kó lọ ṣe LC. Tára ilé ò bá bá ní ṣe, èèyàn á máa bá ará àdúgbò ṣọ̀rẹ́. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀dá Sunday Igboho àbẹ̀wọ̀n pẹ̀dá Sunday Igboho ni. Ẹ̀dá Sunday Igboho, ọmọ Yorùbá, ẹ̀dá. Àwa kọ̀ọ̀kan la fọkàn dúró. Ìwọ tó fọkàn dúró, ọmọ rẹ ayé làgbé àbẹ̀ ní Yorùbá Wuyì. Mo mọ̀ pé mo fi tinú tara tọkàntọkàn báyìí mo fi dúró pé ikú wa àjọ kú, àwẹ̀ wa àjọ gbà ni nílẹ̀ Yorùbá yìí. Àti ẹ̀wá ní kú a máa yè ni. Ẹ̀ ń ṣe ṣó, ẹ̀ ń ṣe gbogbo, ẹ̀ ń ṣe rádaràda. Bẹ́ẹ̀ ṣe ń bu lẹ̀ ń bú ìyá ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń bu lẹ̀ ń bú bàbá ẹ̀. Kò sí ní tẹ̀ ṣe fún tán. Ọlọ́run tẹ̀ kó bá Sunday Igboho ṣe kò ṣe rúmi ló ní níyàwó pẹ́pẹ́ rúmi ló ní níyàwó ni. Orí yín tó fẹ́ burú yẹn á ti burú mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn wèrè.
Ó kí yín, brother mi, ó kí yín, kí yín, kí yín. Ṣe rí ìyẹn ló wá máa ń dùn ẹ̀mí nígbà tí irú bàbá lẹ́kìtì bá jáde, ẹ̀rọ wọn lẹ́kàtà jáde, á wá jáde sórí iṣẹ́ òbúra wálé, àwọn náà á máa claim innocent. Ìyẹn ló wá máa ń bí èmi nínú pé ẹ máa wọ àwọn wèrè ikán ògbé kan ní gbogbo yín, òwú jago.
Orí ìyá ẹ ò pè wọ́n tó sọ̀rọ̀ yẹn. Mi fẹ́ mọ how old you are. Ẹ bá mi tag Bàbá Èkìtì, kí Bàbá Èkìtì ṣọ́ ara wọn gidi gan. Bàbá Èkìtì, ẹ ṣọ́ ara yín gidi gan, ẹ ṣọ́ ara yín gidi gan. Ẹ má rí dínkù olóyè. Ẹ ṣọ́ ara yín gidi gan, Bàbá Èkìtì. Ẹ bá mi hashtag Bàbá Èkìtì, ṣọ́ ara yín gidi gan. Wọ́n lé ẹ lọ sórí orí péjì Wálé Àlè, ẹ lọ sọ pé Sunday Igboho sọ bẹ́ẹ̀. Ókè, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ àbí ó sọ bẹ́ẹ̀? Ó sọ bẹ́ẹ̀. Sunday Igboho sọ bẹ́ẹ̀. Tí ò bá sọ bẹ́ẹ̀, mi ò bá wù sọ pé ó sọ bẹ́ẹ̀. Ẹnì sọ ní station máa ti pè wọlé. Ẹnì ó sọ bẹ́ẹ̀ àbí ó sọ bẹ́ẹ̀? Ó sọ bẹ́ẹ̀. Ẹ lọ mọ́lọ́pàá wa. Ẹnì sọ ní station kẹlọ mọ́lọ́pàá wa. Ẹ̀yin wèrè asán, ẹ̀yin ò sínwín dédé. Ìgbà tó wà nínú ilé, ẹ mọyì àṣàsí burúkú burúkú tí àwọn Fúlàní ń sà. Àwọn òsínlẹ̀lẹ́gbẹ́ pé tó máa bá bọ́ta ní wọ́n àtàkì àwọn spiritually, wọ́n àtàkì àwọn òsínlẹ̀lẹ́gbẹ́ ẹ̀bẹ̀ yẹn ni, because mo mọ̀ pé tó bá mi ò sí ní set, mo ń lékun sí ẹ, ò ń léjò sí mi. Tó bá lékun sí mi, máa lé tiger sí ẹ. Wọ́n àtàkì Yorùbá Nation tá à ń ṣe, ẹni tó bá ń sọ Yorùbá Nation ní tòótọ́, a lè sọ ohun tá à ń forí kó, a lè sọ ohun tá à ń fara gbà, a lè sọ tán. Ojú rí tó láàrin ọdún 4 tí mo join Yorùbá Nation yìí, ojú rí tó, ojú wa rí àtàláàtà bàbá àlàrúbá, nítorí pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Agbójú síta, àtàgbójú síta, ojú wa rí ṣégè ṣégè bá àdáyá. Àwọn ọ̀rọ̀ tá à ní lè sọ tó yẹ pé a máa gbé wọlé ní ojú wa rí, ojú wa rí sọ́nà bá bíṣì. Yes, ẹ lè ní wọn nítorí monetization, nítorí kíní kan kìí bí àwọn Fúlàní ti ya wèrè sí yín lọ́rùn nísìn, ẹ bẹ̀rẹ̀ sí ní ràn. Ojú wa rí ṣégè bá àdáyà àtàlátà bàbá làrúbá. Ojú wa rí tẹ́lòmí ò ní lè sọ títí tó máa fi kú. Fúlàní bẹ̀rẹ̀ àṣàsí tiẹ̀. Ẹ ní pín Nàìjíríà sẹ́yìn, ọmọ àlè burúkú yìí. Ẹ lè pín Nàìjíríà mọ́ wa lórí. Ẹ jẹ́ ká máa pa àwọn ọ̀gán yín lọ. Èyí tẹ́ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá náà, àṣàsí burúkú, àṣàsí burúkú. Bí lè ṣe ń ju tiẹ̀, tí Fúlàní ń ju tiẹ̀, tí àwọn olóṣèlú ń ju tiwọn, èyí tẹ̀ ń pariwo Yorùbá Nation yìí náà, ẹ máa ju tiyín náà ni. Ṣùgbọ́n èmi máa sọ wípé mi ò sínú set, mo ń lékun sí ẹ, òun léjò sí mi. Tó bá lékun sí mi, màá ṣí wò ó, màá bá mi ṣí sùn kalẹ̀ fún ẹni. Àtẹjọ àtànàkàndà àti gbogbo àtàtàìgà àti láyọ̀ mi máa lé sí ẹ. Má lékun sí mi, má bá mi ṣeré, mo ń lékun sí ẹ. Má bá mi ṣe kẹ́nìbọ̀, má bá mi ṣeré, mo ń lékun sí ẹ. Tó bá lékun sí mi, màá ní kó bá mi ṣí sùn kalẹ̀ fún ẹni.
Kó bá mi ṣí inú odò náà kalẹ̀ fún ẹ, gbogbo tó bá ní odò kó máa lé ẹ, kẹ́yẹ máa lé ẹ, everything tó wà lójú ọ̀run náà kó bẹ̀rẹ̀ sí ní lé ẹ ní. Ẹ mọ tójú wá rí ni. Tinubu wá lòun fi sílẹ̀. Wọ́n wá lọ sọ pé ẹ tó bá ṣe kíní kan kìnìkan kó wá gbà. Wọ́n ní bàbá Èkìtì, bàbá Èkìtì, mò ń wá bàbá Èkìtì, bàbá Èkìtì, mò ń wá yín o. Ẹ wá lọ ń defend Sunday pé kò sọ bẹ́ẹ̀. Ó dá, ó sọ bẹ́ẹ̀. Ẹ kí kó lọ mọ́lọ́pàá wa nà á, ẹnì sọ ní court. Ọ̀rọ̀ ṣe sọ ní fìtílà wà á. Kò sí ẹ tá bá wọ̀n lépè nínú ẹ̀yìn tẹ̀ ń ṣe olórí, tẹ̀ ń ṣe orí burúkú yìí, tí èpè yẹn ò ní mú yín, àyàfi àwọn tó bá ń gba owó lẹ́yìn o, because wọ́n tọ́ ní Wálé Àdó sọ pé wọ́n ń gbowó lọ́wọ́ àwọn gbogbo, kò sí olórí, kò sí ẹni tó ń ṣe agitator tí wọ́n fún lówó tí ò bẹ́ẹ̀. Ẹ wá sọ bí wọ́n ti fẹ́ mi lówó o. Ẹ wá sọ bí tí èmi Ayélàgbé Àbẹ̀ní tí mo ti pè yẹn kan pé ẹ kinní kan kinní kan, ẹ dáwó wá, a fẹ́ lọ sí kinní kan, a fẹ́ ṣe kinní kan, a fẹ́ ṣe kinní kan. Ẹ lè bọ́ta kẹ wá sọ o. Mi ò yóò níbi ò pa mí.